Ẹ ṣé gan sir.
A ti bẹ̀rẹ̀ o. 5 TV. So headphone ẹ̀ kan náà.
If we took a holiday,
Tó bá ń lo kàn lè gbé síbi etí báyìí.
took some time to celebrate, just one day out of life,
Ẹ̀yẹn tí àbí.
it would be so nice. We gotta spread the word. We're gonna have a celebration all across the world, in every nation.
Kí ló ń dún ní tiẹ̀? Ṣé music yẹn? Má ti play wọlé, àmọ́ ti play wọlé, àmọ́ ó jáde bẹ́yẹn, mo ti transmit ni.
Mi ò tí play wọlé. Ó jáde bẹ́ẹ̀. But ó ń jáde.
Mo ti transmit, wọ́n ṣáà ní sùúrù. Fẹ́ bẹ̀rẹ̀ live ni, wọ́n ti sọ, ẹni tó fẹ́ sọ báyìí kẹ́ tó bẹ̀rẹ̀ live ni.
I mean, it's anything. Ẹ̀hẹ́ so.
Mo ti sọ live lórí rédíò.
Okay, báyìí sí àbí.
Yeah, o lè tan rédíò ẹ̀ kó gbọ́.
Ó ti lọ láì fi ń jọ.
I'm going live on radio on TV now.
Mo fẹ́ lo earpiece rẹ̀.
You can't turn this world around and bring back all of those happy days. Put your troubles down. It's time to celebrate. Let love shine. We will find a way to come together and make things better.
Fẹ́ bẹ̀rẹ̀.
We need a holiday. We took a holiday. Holiday. Some time to celebrate. Come on, let's celebrate. One day out of life, just one day out of life. It would be so nice. Oh yeah, oh yeah. Come on, let's celebrate. We got to get together.
Ó lọ cut, ó máa padà lẹ́ẹ̀kan sí. Network yẹn ò gbádùn.
Network.
Live yẹn lọ cut.
Come on, let's celebrate. Just one day out of life. It would be so nice. Holiday, celebration. Come together in every nation. Holiday, celebration. Come together in every nation.
Ń bọ̀.
Bóyá connect.
On était ensemble à la rue
Kò tí connect.
J'ai fini, à tout a changé de côté.
Kò select àwọn ẹ̀ sílẹ̀.
Ẹ́
Kò select àwọn ẹ̀ sílẹ̀.
ẹ sílẹ̀ sílẹ̀ mo ti rò. So okay,
Ẹ kí ilé yẹn
Dieu merci pour moi, je savais chanter un peu. J'ai fait ma cassette,
lọ sọ nǹkan tó bá fẹ́ sọ náà. Sọ nǹkan tó bá fẹ́ sọ.
so nǹkan tí mo rò ni pé okay, ṣé okay, àwọn máa pass ẹ̀ tí bá play ẹ̀, ẹ̀yin náà máa play ẹ̀.
Ẹ máa pass ẹ yes.
Okay, so ẹ máa wo tó bá ti fẹ́ tẹ̀ ẹ̀.
Attends, je vais partir le
Okay, ṣé ẹ máa kọ́ bẹ̀rẹ̀ àbí?
Premier Gaou n'est pas Gaou.
Okay. Ẹ̀yin dẹ̀ kí ni àkọ́kọ́ ní ṣé kò tí sí FM bí live on TV or
Dayo Agboola Radio.
eh?
Dayo Agboola Radio.
Okay, just Agboola Radio.
Dayo
Dayo Agboola Radio.
Premier Gaou n'est pas Gaou. C'est deuxième Gaou qui est Nyata.
Agboola Radio síbẹ̀. Wọ́n ti mọ radio.
Moi je m'attends et on frappe à ma
Okay, but
Kí ni yóò connect for God's sake?
porte. À ma grande surprise, c'est la go, je vois.
Ah,
Semblant, j'ai dit, oh, il y a longtemps, c'est plus revu. Elle veut me mentir, elle dit, chérie, j'avais voyagé.
bóyá ká start bẹ́ẹ̀ yẹn.
kí a máa record ẹ̀ náà.
Je suis de retour,
But ó dáa ká máa rí reaction wọn ẹ mọ̀.
Ẹ
Ká máa rí live.
Premier Gaou n'est pas Gaou. C'est deuxième Gaou qui est Nyata. J'ai dit chérie Coco, qu'est-ce que tu veux manger? Ça même excité, elle me dit poulet braisé. On me dit premier Gaou n'est pas Gaou. C'est deuxième Gaou qui est Nyata. J'ai dit chérie Coco, poulet tu veux manger? Poulet est trop petit, ça peut pas te rassasier. C'est caïman braisé, je vais te donner.
Confirm.
Les genoux d'éléphant, tu vas manger. Elle est fâchée, elle s'en va à la maison. Si elle va à la maison, communication va me tuer. Je lui ai demandé pardon et elle a accepté. À un moment donné, elle a tout gâté. Elle est quittée dans poulet, s'en va dans le loco. Ici c'est à loco, c'est pas compliqué. C'est plantation de bananes, tu vas crier. Au lieu de fourchette, ça peut pas bien piquer. C'est avec marteau, tu vas manger. Premier Gaou n'est pas Gaou. C'est deuxième Gaou qui est Nyata. Gaou, Gaou, Sorojo Gaou, Safingoso Gaou, Radiolo Gaou, Torino Gaou, Ega Nyata, Tiefi Nyata,
play music. Play play music.
Okay, kí n play music.
Kade Nyata, Kade Kuma Nyata, Ega Nyata, Kade Michel Gaou, Emile Gaou, Toto Kuma Gaou, Honoré Gaou.
Wọ́n ní
I see my people smiling. I see my people shining. Orí mi sókè Elédùmarè.
mo máa bẹ̀rẹ̀ wọlé.
Okay.
Bọ́ tó bá lè bẹ̀rẹ̀ sí máa gbé music yẹn.
Tẹ́wọ́ mi sókè Elédùmarè. Now blessing, blessing, blessing follow me. I'm on a blessing, blessing, blessing follow me. I'm on a blessing, blessing, blessing follow me. I say now blessing, blessing, blessing all I see. Now blessing, blessing, blessing follow me. I'm on a blessing, blessing, blessing follow me. I'm on a blessing.
Oh yeah!
We are back here on Dayo Agboola Radio. Old School Lapel is the program. Exactly 5 o'clock right here in Baltimore. I have with me here the real DJ, DJ Magic Finger. Yes, this is Babalonta on the turntable with my co-DJ, DJ Magic Finger. Well, this is Old School Lapel, and we're starting with this. We welcome you all for joining us on this program. Holiday, let's go.
Some time to celebrate. Just one day out of life. It would be so nice if we gonna spread the word. We're gonna have a celebration all across the world.
We are live on Facebook, Samis Dayo Agboola. This is Dayo Agboola Radio.
Good time.
Ẹ káàbọ̀ sórí ètò Àkẹ́jùdáre Ẹniọlá Akínláyọ̀ Adéwálé Ọlọ́lá Abímbọ́lá Thomas Adébáyọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Old School Lapel ló ń lọ lọ́wọ́lọ́wọ́. DJ ẹgbẹ́ mi wà níbí, DJ Magic Finger, ẹ gbọ́ látọ̀dọ̀ ẹ̀.
What up, what up, people? This is DJ Magic Fingers, aka Obaino. In case you're wondering, don't go nowhere. This is Old School Lapel. You know what it is. We're going to be giving you back-to-back music. It's going to be all the way fun. Stay tuned. Don't go nowhere. Share peace.
Ryan Sheriff, you welcome to the program. Aha, Ismail Ọláìdé Olúṣeṣí, ẹ káàbọ̀. Ọmọ ìyá alátẹ, thank you for joining us. Ọládẹ̀ǹdé Orí Òkè, welcome to this old school lapel right from Dayo Agboola Radio. Keep enjoying it.
Remember very well. Back in the day when man they said the smell, I remember. Remember those days we promote, I know they want pay. I remember January to December, I hunger to remember. Sure you wanna go there? Let me tell you what I know, yeah. 'Cause God changed my agenda. I'm more I see me, I can see me, I'm chilling. I got flow to the ceiling, that's what a feeling. And my whole team is killing. My name is a very big deal. I'm a too blessed to be stressed. I give God all the praise, you know, back then life was a mess. Life was a mess. And now I'm feeling I'm blessed and I'm
I see my people smiling. I see my people shining.
Original Batman.
Like I told you, There's going to be old school today, old skool lapee. So I'm giving you this one from Majek Fashek. It says, Holy Spirit. Let's hear it.
Yes.
This one is titled Holy Spirit. Back in the days.
Iye, iye, bàbá o, iye, iye, lálẹ́ wíwá o, bàbá o.
We welcome you, Ọmọlára Elúdóyin. Welcome to the program. Ọmọlára Elúdóyin, you are welcome. Ruth Ọláìdé, you are welcome. Ìyá onípọ̀nmọ́ nìyẹn o. Ẹ fẹ́ ra pọ̀nmọ́, ẹ fẹ́ ra ẹja díndín, ẹ fẹ́ ra ẹja gbígbẹ, ẹ fẹ́ ra rú, Ọláìdé Ruth. Àwọn náà wà ní ìcháàjì ẹ̀. Tolú Akíntọ́lá, ọmọ ọlọ́mọ, bàbá onípọ̀nmọ́, òkè, o ṣé o.
I can ancestors sharing together now.
Team Olúpọ̀nà, you are welcome. Thank you for joining this program. This old skool lapee.
See new heaven and new earth, oh Lord.
After this,
Yes, I can see, yes, I can see.
Jordan Harrison, that's my man.
Sisters sharing love to get
How you doing? You welcome to the program, Jordan.
there will be no
Kingsley Ogunde, Bàbá Olórin, worldwide, ẹ káàbọ̀ sórí ètò Old School Lapee lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
more weeping, crying.
Adémọ́lá Ìsíjọlá, ẹ̀hẹ́n, àwọn náà wà pẹ̀lú wa, òdíje wa nìyẹn. MC Magic Finger, Adémíní, ẹ káàbọ̀ sórí ètò Old School Lapee lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti agbo Dayo Agboola rédíò. Tósìn Oyètúnjí, àfojúpayínrẹ́, àfojúkọmọnáìsì yín, ẹ káàbọ̀ sórí ètò.
'Cause I am crying. Come take all over me now. Holy Spirit, take over the world now. 'Cause I am crying. Come take all over me now. Yeah, yeah.
In case you're wondering what we're doing here, this is a wonderful program. Old School Lapee program. We're taking you back to the old school. In case you're wondering what it is, this is Olumaintain Yahuze. All right. Just keep watching us. I see so many people joining us right now online. Yeah, we're live. We're live. We're live. In case you're wondering, this is D David Agboola Radio. Don't go nowhere. I go by the name DJ Magic Fingers, aka Obaino, aka Ademola Isijola, all the way live in Baltimore, Maryland. This is what we know how to do best. And this is what we've been doing since day one. We're repping all the way, all the way. Oh, we don't bother nobody. We are just happy people, trying to make fun, trying to make people happy. Right now, I see somebody just joined, Innocent. Oh, you welcome, you welcome, you welcome. I see Dearward, Namila, you welcome, you welcome. I also see Tosin Oyetuji. Nice one, nice one. Kingsley Ogunde, I see you, I see you. Welcome, welcome. Yeah, one love, man. Enjoy the music. Peace.
Kí ni mo fẹ́ lọ Jámánì ooo? Kí ni mo fẹ́ lọ lọ́jọ́ méjì péré? Owó ló ń sọ̀rọ̀.
This is your international DJ. This is Babalonta Online. Yeah, I told you I'm going to give you all those old school, the one you missed. Now this one is called Taxi Driver by Mandy Ojugbana. Oh, Kingsley Ogunde, welcome. Tosin Oyetunji, you are all welcome. This one is Taxi Driver. Enjoy this. Oh, Olumide Lemi Ephraim, welcome. Enjoy this.
You know they say a lady is too much. You don't take me, we not later. If you don't change, I'm checking out. If you marry hairdresser, I don't care. If you marry lady doctor, it doesn't matter.
The program, like I told you, is Old School Lapee, coming down straight from Dayo Agboola Radio, here in Babalonta Digital Studio, all the way, Baltimore, Maryland. Yes, the time is exactly 5:22. This one is Mandy Ojugbana, Taxi Driver.
Your system never fails. If you marry hairdresser, I don't care. If you marry lady doctor, it doesn't matter. Marry market woman, I don't care. You can marry anybody, anybody. Ọ̀rẹ́ kan, wàrí àmì, you say city they chase man for town. Oh, but on Charcoal, who black rat, you be number
Bàbá tiwa Samuel Ale, Dókítà Samuel Ale, ẹ káàbọ̀ sórí ètò. Old School Lapee ètò tó ń lọ lọ́wọ́. You are tuning live to Dayo Agboola Radio. Yes, where we give you all the best. Welcome, sir. Abiola Charles, Gloria Shuaibu, Títí Lọlá Babalọlá Òwéléke, ẹ káàbọ̀ sórí ètò. You are welcome. This is Old School Lapee. I have with me here DJ Magic Finger, aka Obaino. Yeah.
Marry lady doctor, it doesn't matter. Marry woman, I don't care. Marry lady lawyer, it doesn't.
Àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan wáyé wá ṣiṣẹ́, àwọn kan wáyé wá jalè, àwọn kan wáyé wá gbowó, àwọn kan wáyé wá ṣayé, àwọn kan wáyé wá ṣayé. Àwọn kan wáyé wá ṣayé.
Owó ń bẹ lápò mi o, dìde kó bá mi jó. Owó ń bẹ lápò mi o, dìde kó bá mi jó. Màmá Charlie ń bẹ lápò mi, dìde kó bá mi jó. Owó ń bẹ lápò mi o, dìde kó bá mi jó. Owó ń bẹ lápò mi o, dìde kó bá mi jó.
Yavuzi o, boys of gentlemen, Yavisi, Ọkùtì, LKT, Etiki, Olú ẹtí,
Say something about the music.
ẹ ti mọ ajá wọn lọlé, ajá ti jẹ.
All right. Now, I'm giving you this one by Michael Jackson. It says, starting something. Let's start something with this. Let's go. When we were young, láyé ìgbà yẹn, àwọn aláyé 80, a máa ní characteristics of gàrí. Kí dẹ̀ ní characteristics gàrí? Kúlíkúlí àtẹ̀pà náà ni. Characteristics of gàrí, yes.
Be started, be started something.
This is Michael Jackson. Say starting something.
Be started something.
Ọdún Ayọ̀ Akínọlá Babalọlá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ìyá Bímbọ́, ẹ kú àbọ̀. God bless you. Thank you for joining us. Ẹ ṣé. Agboola Yétúndé, ẹ káàbọ̀ sórí ètò Old School Lapel lẹ́tọ̀ ẹ láti Dayo Agboola studio náà ni. Ẹ káàbọ̀. Ẹ tẹ́ bá lórí tẹ́ fẹ́ ká bá yín play, ẹ jọ̀wọ́ ẹ jù sórí fóònù fún wa, a ó bá yín wá jáde lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń lọ. Ẹ ṣé. Ẹ yà wàrà wá, ẹ wá polówó ọjà yín lórí Dayo Agboola rédíò. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pọ̀nmọ́ tó ti Nàìjíríà wá, pọ̀nmọ́ tó ká, pọ̀nmọ́ brown, pọ̀nmọ́ gbígbẹ, kì í ṣe àwọn tó ti fi kẹ́míkà sí o, torílẹ̀-èdè wa láti Nàìjíríà. Ẹ̀yin ẹ kàn sí mi, èmi ò fún yín fún nọ́mbà àwọn tí wọ́n ń tà á. Ẹ ṣé. Ẹni ọlá Akínláyọ̀, ẹ káàbọ̀ o. Ó ní ká fóun ní ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ lẹ́yìn tó àbáyé ló bá ti dá sí tán, àbáyín wá ìyàwó ọ̀lẹ̀lẹ̀ jáde. Hey, thank you.
Yes, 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 people. We are here live and direct all the way from Maryland, Baltimore. Live in the studio at Dayo Agboola Radio. You know what it is, online radio. I see so many people joining us online now. I see Agboola Yetunde. I see Gloria Shuaibu. I see Eniola Akinlayo. You're all welcome to the wonderful program. I see my nigga from day one, Slim Boss, CZ Aziz. You know, we stay down since the playground, not going nowhere. In case you're wondering, the music which is playing, it's side one and Terry G. Enjoy one by one. Oh shit, Jawons, Lego. What up, people? I see somebody just joining us. Adeyanju Olanrewaju Tunde, you're welcome. You're welcome. I see you. I see Eniola Akinlayo, you're welcome. I see you. I see you. You're welcome. Now so, Che, DJ Magic Fingers on the wheels of steel. Don't go nowhere. You know what it is, baby. Side one, old school lapee. You know what it is. Eba. CZ, I see you. CZ, I see you. Now so, Che.
Yes, we have Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, Blessing Blebo Ochioma, Fọláṣadé Adéyẹyè ni ẹ káàbọ̀ sórí ètò. By special request, Ẹniọlá oníkábọ̀ ń wá ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Ìyàwó ọ̀lẹ̀lẹ̀ náà rèé o, àwa síta láti agodo Dayo Agboola rédíò, ìyàwó ọ̀lẹ̀lẹ̀ by Orlando. Hey. Ẹ jọ̀wọ́, ẹ lọ download application wa o, tàbí kẹ́ ẹ lọ sí dayoagboola.com/radio kẹ́ ẹ lè máa enjoy orin lọ́kan òjọ̀kan. You want a special number? Let us know. Ìyàwó ọ̀lẹ̀lẹ̀ by Orlando.
Yeba.
Courtesy of Eniola Akínláyọ̀. Eniola ló ní káfọ́ oníyàwó ọ̀lẹ̀lẹ̀. Ẹni tó bá tún fẹ́ orin ẹjọ́, ẹ jẹ́ ká gbọ́ nípa ẹ̀. Old school láwà, old school lapee. Láti ilé agodo Dayo Agboola rédíò. Òní àrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀. With me here, I have DJ Magic Finger, the one and only Albino. Yeah, that's my guy. Old school náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Na so, na so, na so.
Na so.
Yeba.